Ìbò gómìnà 2023, èyí ni bí Sanwó-Olú, Mákindè pẹ̀lú Abiodun ṣe tún wọlé lẹ́ẹ̀kejì. Adeleke kò jẹ́ kí APC rọ́wọ́ mú lọ́sùn rárá. Ọ̀pọ̀ àwọn tó jíbò gbé ní sójà yìnbọn pa. Kì í ṣe ìròyìn mọ́ rárá pé gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú, ni àwọn aráàlú ìpínlẹ̀ Èkó tún dìbò wọn fún pé kí ó máa bá iṣẹ́ dáadáa rẹ̀ lọ fún sáà kejì báyìí. Bí ó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tí ó mọ̀ pé Gómìnà Babájídé Sanwó-Olú lè wọlé sípò náà lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú LP ti já ìbò Èkó gbà mọ́ ẹgbẹ́ APC lọ́wọ́ nínú ìbò ààrẹ tí ó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Láti ìgbà náà ni àwọn kọ̀ọ̀kan ti mọ ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ìbò orílẹ̀-èdè yìí ti ń sọ pé ó ṣeéṣe kí Gómìnà Babájídé Sanwó-Olú pàdánù ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Lára àwọn ohun tí ó mú kí àwọn kan fi ń sọ pé ó ṣeéṣe kí Gómìnà Babájídé Sanwó-Olú pàdánù ipò rẹ̀ ni pé wọ́n ní Gómìnà Babájídé Sanwó-Olú mọ̀ nípa bí àwọn sójà kan ṣe lọ́ọ́ yìnbọn pa àwọn ọ̀dọ́ nílùú Lẹ́kì lọ́dún díẹ̀ sẹ́yìn báyìí, ṣùgbọ́n tí Gómìnà Babájídé Sanwó-Olú lòun kò mọwọ́ mẹsẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà rárá. Yàtọ̀ sí èyí, àwọn kan tún ní ọ̀pọ̀ iṣẹ́ àṣepatì tí Gómìnà Akínwùmí Àǹbọ̀dé ṣe patì tí ó yẹ kí Gómìnà Babájídé Sanwó-Olú parí nígbà tí ó wọlé ni kò ṣe rárá, tí ó sì jẹ́ pé ṣe ló ń tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu káàkiri ìgboro ìlú Èkó, pàápàá jùlọ nígbàrà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti kéde rẹ̀ pé òun fẹ́ dupò ààrẹ ilẹ̀ yìí lọ́dún tí ó kọjá. Ohun míì tí àwọn kan tún sọ pé yóò ṣàkóbá ńlá fún Gómìnà Babájídé Sanwó-Olú ní ti ìjàm̀bá bọ́ǹbù kan báyìí tí ó dún gbàù ní agbègbè Abúlé Àdó níjọba ìbílẹ̀ Ọjọ́ lọ́hùn tí ó yẹ kí Gómìnà Babájídé Sanwó-Olú gbé ìgbésẹ̀ pàtàkì lé lórí, ṣùgbọ́n tí wọ́n sọ pé kò gbé ìgbésẹ̀ kankan ló mú kí àwọn ará agbègbè náà fi sọ pé yóò pàdánù ìbò àwọn. Gbogbo àwọn ẹ̀sùn pẹ́pẹ̀pẹ́ yìí gbogbo pẹ̀lú ọ̀rọ̀ pé àwọn ọmọlẹ́yìn Òbí pàápàá kò mú ọ̀rọ̀ náà kéré ló jẹ́ kí àwọn kan fi ń sọ pé àfi Ọlọ́run Ọba nìkan ló lè jẹ́ kí Gómìnà Babájídé Sanwó-Olú rọ́wọ́ mú o. Ṣùgbọ́n nígbà tí ó kù díẹ̀ kí ọjọ́ ìbò dé gan-an ni Gómìnà Babájídé Sanwó-Olú bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ takuntakun láàrin ìlú tí ó sì ń lọ káàkiri láti máa ṣèpolongo pé kí àwọn èèyàn dìbò fóun. Kódà àwọn òṣìṣẹ́ àjọ LASTMA pàápàá bẹ̀bẹ̀ pé kí wọ́n dáríjì àwọn lórí ìwà rádaràda táwọn ti ṣe ṣáájú. Kíá sì ni Gómìnà Babájídé Sanwó-Olú ní kí wọ́n lọ́ọ́ dá gbogbo mọ́tò tí wọ́n gbà lọ́wọ́ àwọn aráàlú padà fún wọn. Olórí àwọn agbéró nílùú Èkó pàápàá, MC Olúọmọ náà bẹ̀bẹ̀ tó sì ń lọ́ọ́ kó oúnjẹ fáwọn aráàlú kọ̀ọ̀kan lálẹ́ kí àwọn èèyàn má bàa rí i. Ju gbogbo rẹ̀ lọ, Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá pàápàá tí kò dá sọ́rọ̀ Gómìnà Babájídé Sanwó-Olú nítorí ìjà ọlọ́jọ́ pípẹ́ kan báyìí tí ó wà láàrin